Atún ti ojú wa tún ti rọ́dún, a tún ti dénú ọdún tuntun. Ojú ti àwọn ọ̀tá wa tí wọ́n rò pé ní 2025 wọ́n fi picture wa kọ RIP. Ojú ti àwọn ọ̀tá tí wọ́n gbé gbogbo ogun, tí wọ́n gbé gbogbo, tí wọ́n gba gbogbo ọ̀nà wípé 2025 o á bá lọ, ojú tí wọ́n o. A wá fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Ọba Elédùmarè, ọba lónìí, ọba lánàá, ọba lọ́jọ́ gbogbo, ọba tó gbòòrò kárí ayé. Àwọn kan á ní ọba tá ò rí, tá a rí iṣẹ́ ọwọ́ rẹ̀, òṣùbà rẹ̀ rèé o. Ṣé kò tó gbóṣùbà fún lóòótọ́? Àbí ta ló rọ́lọ́run rí? Kò sí. Kódà àwọn ànábì Ọlọ́run ò rọ́lọ́run rí. Ó kàn wà nínú wọn tó gbóhùn Ọlọ́run, tí wọ́n jọ conversate, tí conversation jọ wáyé láàrin wọn, pàápàá jùlọ Moses tá à ń pè ní Musa alayhi salam. Ṣùgbọ́n pé èèyàn kan rọ́lọ́run rí, kò rí rí o, ṣùgbọ́n àmọ̀ kó wà tó rà ríṣẹ́ ọwọ́ ẹ̀. Ẹ̀yin náà ẹ wo sánmọ̀, ẹ wo bó ti ṣe tẹ́ lọ. Ẹ̀yin tẹ́ ẹ wà nílùú òyìnbó, tẹ́ ti wọ aeroplane rí dáadáa, ẹ rí bí sánmọ̀ ṣe ń rí. Nígbà míì ẹ wo abẹ́ yín báyìí lábẹ́ plane, sánmọ̀ lẹ́ẹ̀rí. Ẹ wà pọ̀ tún lọ bíi 10 kilometres, sánmọ̀ náà ni. Ẹ wà pọ̀ òsì, sánmọ̀ ni. Kódà ẹyẹ ò ní fò débẹ̀, ẹ ní rí ẹyẹ nígbà tí plane bá ti ascend the highest altitude ẹ̀ tán pátápátá. Ẹ máa wo sánmọ̀ lábẹ́ sánmọ̀ lábẹ́ sánmọ̀ lábẹ́ sánmọ̀. Ọlọ́run tó ṣe ní pele ìpele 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 bí èṣù àlùbọ́sà. Òṣùbà Ọlọ́run Ọba, òun nìkan ṣo ló tó gba ọ̀káre. Alágbára tí ń fa alágbára, tí ń fi agbára na alágbára lára, ọba tí ń fọba jẹ, tí ń yọba lóyè, ọba tí tini mọ́lé láì tilẹ̀kùn. Ẹ̀ tí ìrírí á sì tì mọ́lé báyìí, kò dẹ́ ní tilẹ̀kùn kó jáde kárì, kò ní lè jáde, kò tí ẹ̀ ní lè bọ́lẹ̀ lórí bẹ́ẹ̀dì. Ipò agbára sì ló lọ rẹ́rẹ́rẹ́ yìí. Àwọn àmì ló wà ń ta tó ń chọ̀kọ̀, òun fún rẹ̀ ó ti dọ̀lẹ́. Ẹnìkan tó jálágbára tó máa last òun náà lọ lọ́hùn. There is no permanent champion, there is only one, there is only current champion. Ẹ tó bá reign lọ́wọ́lọ́wọ́ ló reign, tó bá yá gbàgbára lè á di former. Ṣùgbọ́n Ọlọ́run kò ní gboyè former táyé parẹ́. Kódà lẹ́yìn táyé bá parẹ́, Ọlọ́run ò tún ní gboyè former. A tún máa jọ́ lọ́hùn ẹ̀ lọ ni, a tún máa jọ́ lọ́hùn ẹ̀ lọ. Ọlọ́run yẹn ló wá ṣọ́ èmi àti yín láti 2025 títí wá wọ 2026. Mo wá bí Ọlọ́run Ọba ẹlẹ́dàá náà wípé 2026 tá a wọ̀ yìí, kọ́ ló ń ṣe lọ́dún ayọ̀, ọdún dùnnú, ọdún kórè. Àìmọye tá a ti fomi ojú gbìn, kọ́ ló ń jẹ́ abẹ́rẹ́ sí ní máa kéré ẹ̀ 2026 lágbára Ọlọ́run Ọba ẹlẹ́dàá. A kó àmójúbà ọdún 2026. Gbogbo ẹ̀yin olólùfẹ́ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ ṣeun, àdúpẹ́, ẹ kú àdó tiwa. Mo mú àwọn èèyàn tuntun, ẹbí tuntun, èèyàn tuntun ní 2025, tí àwọn ẹbí sì dúró ti Bàbá Gbàgede Ìmọ̀ gbígbígbígbí, tí wọ́n sọ pé BGI TV kò ní tójú wa bàjẹ́, wọn ò dẹ̀ jẹ́ kó bàjẹ́ náà. Mo dúpẹ́ púpọ̀ o lọ́wọ́ ẹbí yín. Mọ́mí wa kan àti dáàdi wa kan, wọ́n jẹ́ ẹni Ọlọ́run mọ̀ láti Amẹ́ríkà. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Àwọn bàbá mi kan àti ìyá mi kan, wọ́n like kí n máa dárúkọ àwọn rárá, ṣùgbọ́n ẹni tí gbogbo ayé mọ̀ ni wọ́n máa ń polówó wọn bí. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin náà, mi ní dárúkọ yín, àmọ́ mo dúpẹ́. Ọmọ ìlú wọn fẹ́ súnmọ́ fẹ́ báyìí, bàbá yẹn ṣe birthday láìpẹ́ yìí. Mo dúpẹ́ lọ́wọ́ àtìyàwó àtọkọ yín. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá bàbá, tẹ́ ẹ bá BGI TV ná ní year, ní last year, gbogbo yín la dúpẹ́ lọ́wọ́ yín. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ gbé advert wá ní o, ẹ̀yin tá a bá ṣe announcement ní o, ẹ̀yin tí ẹ ṣe ọjọ́ òbí tẹ́ fún wa lówó pé ẹ fi kí mi, ẹ̀yin tó jẹ́ pé nǹkan òwòsàn lẹ́yìn ṣe bíi Dr. Mayegun tẹ́ bá wa ná ní 2025, mo dúpẹ́, mo dúpẹ́ pé òkun lọ́wọ́ gbogbo yín. Ẹ ṣeun, a dúpẹ́. Tí ò bá sí ẹ̀yin, kò sí BGI TV. Mo wá dúpẹ́ lọ́wọ́ numerous Viewers, gbogbo ẹ̀yin viewers wa pátá, àtẹni tó subscribe fún wa o, àtẹni tó yẹ pé kókàn wá wo ohun tá a fẹ́ sọ ní o, àtẹni tẹ́ ẹ̀ like wa pàápàá, wọn kàn wà wọn like wa, ṣùgbọ́n wọn lè ṣe kọ́ máa wọṣẹ́ wa. Ẹ jẹ́ á lọ gbọ́n tí idiot yẹn tó fẹ́ sọ. Ṣebí wọ́n ní kákíni kákẹ́ni tó rí ni tó mọ́ni lójú. Ṣé èèyàn kan ní ò tiẹ̀ mọ̀ pa wà níbi tá a wà? For the fact pé tiẹ̀ wá gbọ́n tí idiot yẹn ń sọ, ẹ ṣeun, adúpẹ́, thank you very much. Ẹ̀yin náà contribute sí success wa ní 2025. Ó wà rẹ́yìn tẹ́ nífẹ̀ẹ́ wa dénúdénú, tó yẹ pé tẹ́ bá ṣàdúrà ní ilé yín, mummy, daddy wa, tẹ́ máa ń fi BGI TV sí. Àwọn kan tiẹ̀ wà, wọn á tún máa ṣàdúrà fún mi specially pé wọ́n lọ má jẹ́ kó wá ayé tẹ́ o, ìwọ lọ má jẹ́ kó jí gbé o, láì mọ̀ wọ́n rí. Ní agbára Ọlọ́run, gbogbo àdúrà tẹ́ ẹ̀ ṣe fún mi, adápadà ẹ̀ bọ̀ wá bá mọ àrọ́mọdọ́mọ yín. Wọn ò ní jí wọn gbé, àìwá yóò ní tẹ̀ wọ́n lágbára Ọlọ́run. Gbogbo bẹ́ẹ̀ ṣe fẹ́ kó rí fún bàbá gbàgede mọ̀ ní ti dáadáa, á rí fẹ̀yìn àtàwọn ọmọ yín bẹ́ẹ̀ àtàwọn ọmọ ọmọ. Ààbò tó wá ga Ọlọ́run á fi ṣọ́ gbogbo wa ní 2026. 2026 tàwa wà ìlágbára Ọlọ́run, ayé ò ní lo picture wa fún RIP o. Inshallah bìkúdúrátìlà, máa tún jókòó ní 2027, máa tún kí wa ní agbára Ọlọ́run. 2037, máa tún kí wa. 2047, máa tún kí wa. 2057, tagbára bá ṣì wà, á tún kí wa náà. Èmi náà tó sì ní tó bá di 2057, 2067, tó bá di 2077, bóyá wà á ti travel gbà yẹn, bóyá ti máa lọ ra ìwú ẹṣin wá ní 2077, bóyá wà ó ti lọ ra ìwú ẹṣin àti ilé sọ ṣáàmọye ọdún tá a kọ́ lẹ̀, torí gbà yẹn á ti lé lọ́drẹ́d. Bẹ́ẹ̀ ni tó. Mo kí wa, mo kí wa, mo kí wa, mo kí wa, mo kí wa kú oríire ọdún tuntun. Àmọ́ oríire ni o. Àwọn tí wọ́n mọ̀ oríire ni àwọn tó ti wà nù sáré. Àwọn míì wà, wọ́n kàn yọjú báyìí sí 2025 bí ìgbà pé ìbejì tó kú tó kàn yọjú sáyé, tó jọ ó ṣe ẹ́ẹ̀ báyìí, ó dẹ̀ lọ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ náà làwọn náà ṣe yọjú sí 2025. Wọ́n kàn rí pé happy new year 2025, ilẹ̀ ẹjọ́ yóò mọ̀ bá wọn láyé. Àwọn kan wà bẹ́ẹ̀. Àwọn kan wà ní last year 2025 yẹn, àjọ dé làjì, ṣùgbọ́n wọn kọjá àlàjì kan tó bọ́lẹ̀ nínú mọ́tò. Àwọn kan wá wà, àjọ kùsàsà báyìí ká parí, àti wo bus stop lọ́ọ̀kan, àti ń sọ pé ọlọ́kọ̀ àwọn abọ́lẹ̀ lọ́ ti ń pe bus stop wa pàápàá, àbí àjọ aeroplane ní 2025 ni pilot ti sọ pé cabin crew get ready to land. Wọ́n ti mú sign belt pé ká belt up, wọ́n ti fi síta. Kádẹ̀ bí plane wá dẹ̀ ascend làwọn ṣe sẹ́mú tí wọ́n. Ó kù sàṣà báyìí 2025 parí làwọn bá náà bá gbéjọba lẹ̀. Ọlọ́run tí ó wá ṣe èmi àti yín bẹ́ẹ̀, daddy wa, mummy wa tẹ́ wọ́n lé ní, ẹ jẹ́ ká jọ dúpẹ́ fọlọ́run. Ẹ máa bá mi dúpẹ́ yẹn sínú comment. Mo fẹ́ rí happy new year yẹn àti ọpẹ́ olọ́dọ̀ Ọlọ́run, mo fẹ́ máa rí nínú comment. Having said all that, bó tiẹ̀ ti hùn kó jẹ́ pé nǹkan new year mi ò rí nínú Christmas, ìyá mi kan ṣoṣo ni wọ́n fún mi ní nǹkan fún bàbá gbàgbé ẹgbà nǹkan Christmas. Àwọn náà ni Mr and Mrs ẹni Ọlọ́run mọ̀. Dọ́là mọ orúkọ wọn. Wọ́n sá ní ẹ sá máa pè wá Mr and Mrs ẹni Ọlọ́run mọ̀. Mummy wa kan máa ń ṣoore fún wa ní ọdọọdún ọdọọdún. Mi gbọ́dọ̀ gbàgbé wọn, tí bá gbàgbé wọn, aláìmoore ni máa yà. Gbogbo inú àwẹ̀ báyìí, ìyá yẹn ara gbogbo jẹ tẹnu jẹ, gàrí ni, ẹ̀wà ni, rice ni, spaghetti ni. Dọ́là mi ò mọ màmá náà. Sister wọn kan ní máa lọ gba oúnjẹ lọ́wọ́ wọn ní kí náà ń pe bíbà yìí, ọjà gbàgbà, ibi gbangba yẹn mo ti máa lọ gbà á. Mummy, ẹ mọra yín, Ọlọ́run mọ̀ yín, mi ò mọ̀ yín. Kódà mi rò pé mo bá ìyá yẹn sọ̀rọ̀ rí. Odindi rice àpò 2, gàrí a máa fàpò ẹ̀ tì báyìí ní ńlá ẹyọ kan, ẹ̀wà ńlá pátápátá ẹyọ kan. Èèyàn kò lè dárú ẹ̀wà ẹ, àwa méjì la máa ń fà á. Bẹ́ẹ̀ náà ni spag. A wà kójọlẹ̀ àkún, a wà máa fáwọn èèyàn àti Muslim àti Christian nínú àwẹ̀ náà máa ń fún wa.
Mi ò lè gbàgbé màmá yẹn náà. Ẹ̀yin náà ṣe máa o. Alájà ni wọ́n, mi bóyá mọ̀rúfà tàbí nǹkan kan ni wọ́n. Mo kàn fi mummy olóúnjẹ inú àwẹ̀ ni mo fi save nọ́mbà tí wọ́n fún mi. Sister wọn yẹn fún mi nọ́mbà wọn. Mummy olóúnjẹ inú àwẹ̀ mo fi save always. Adúpẹ́ púpọ̀ lọ́wọ́ tiyín náà mà. Ọdọọdún ọdọọdún lẹ́yìn náà máa ń sọ pé ẹ rí wa ní BGI TV. Ẹ ṣeun, adúpẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ bá wa ná ní last year, gbogbo yín la dúpẹ́ lọ́wọ́ ẹ o. Mò ń fẹ́ máa rántí, mò ń fẹ́ máa rántí, but àwọn crew mi máa ní kán ṣe kinní yẹn láti fi dúpẹ́. Agbàgbé lọ́dún yìí ni January 1st àti máa ń gbé síta tá a máa fi dúpẹ́. Ẹ ṣeun púpọ̀ púpọ̀ púpọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ wá wá síbi tẹ́ gbé náà lọ́wọ́ wá bá BGI TV tọ́lọ́ ń lò wá ní sábàbí tó rà wá kọ́, Ọlọ́run ló lò wá sábàbí. Mo dúpẹ́ fẹ́yìn náà wípé Ọlọ́run ṣeun, ń tẹ́ ẹ wá wá, Ọlọ́run jẹ́ kó bọ́ sí i. Ìwòsàn tẹ́ ẹ wá wá, Ọlọ́run fi wá ṣe sábàbí tẹ́yìn náà dẹ́ rí. Mo dúpẹ́ púpọ̀, ẹ ṣeun gan, adúpẹ́ o. Lórí 2025, a tún ti bẹ̀rẹ̀ ọkọ̀ míì, ọkọ̀ inú agbami míì látún gbọ́kọ̀ sí ọkọ̀ 2026. Ìkúnlọ́wọ́, ìdúró, ìfẹ̀yìntì, ìdúró tí tẹ́ ṣe fún wa ní 2025, arọ̀yìn, ẹ má jẹ́ kó tán síbẹ̀, ẹ tún máa ṣe bẹ́ẹ̀ fún wa ní 2026 tá a wà yìí. Tó mo kàn ní kí n fi lè ṣe fara kí n fi dúpẹ́ ni. Mo dúpẹ́ lọ́wọ́ brọ́dà mi tí wọ́n ṣe investment, tán ní káwọn èèyàn wá invest sí inú pampers tó ń ṣe àtàwọn nǹkan míì bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni. Mother's Touch, brọ́dà mi náà wà ní Canada, àwọn náà ṣe gudugudu méje yàyà mẹ́fà fún wa. Àwọn àtàwọn bíi mẹ́ta kan ni wọ́n fún mi ní tó jẹ́ owó lórí program tá a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, Searching for a Sports Hero, tó wà fún àwọn tí wọ́n ń ṣeré ìdárayá. Gbogbo àwọn tí wọ́n ń gba owó nínú program yẹn tí wọ́n fi ń tún gbèsè ayé ara wọn ṣe, bí wọ́n bá ṣe ń ṣàdúrà fún BGI, àdúrà ó máa lọ bá ẹ̀yin náà. Àti Dr. Mayegun, àti bàbá mi tó wà ní Canada, àti ìyá mi àti bàbá tí wọ́n wà ní London tí wọ́n jọmọ Ifẹ̀, gbogbo wọn pọ̀ bẹ́ẹ̀ tí wọ́n ní bàbá gbàgede gbà fún program ẹ̀ tó fẹ́ ṣe, bàbá gbàgede gbà fún program ẹ̀ tó fẹ́ ṣe. Tẹ́lẹ̀ jẹ́ kí program náà tó lọ ń lò yìí sábàbí tó ṣeé ṣe kó kàn go viral ló dẹ́kun. Àdúpẹ́ púpọ̀ lọ́wọ́ yẹn. Ṣé o, gbogbo ẹ̀yin tẹ́ ṣàánú wa, gbogbo yín la dúpẹ́ fún. Mo dúpẹ́. Ntí wọ́n fi round off ọpẹ́ mi, òun náà ní lọ́dọ̀ Ọlọ́run ẹlẹ́dàá tó tún sì fún mi ní opportunity láti rí 2026. Mo wá bẹ̀ẹ́ kó má jẹ́ kí n bọ́lẹ̀ nínú ọkọ̀ náà ní 2026. Àtẹ̀yìn olólùfẹ́ mi o tẹ̀ ń wò mí lé náà, ẹ ṣeun. N tí mo wá sọ lónìí kọ́ yẹn ṣẹ́ni bẹ́ẹ̀ mi ṣe ń dúpẹ́ yìí, bẹ́ẹ̀ mi ṣe sọ̀rọ̀ yìí, bàbá wa Adébánjí Bánjí Akíntóyè, àwọn náà sọ̀rọ̀ pàápàá jùlọ lórí insecurity tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà àti ọ̀rọ̀ àwọn ọmọ kóòtù òjíire bí ẹ o. Bàbá wa sọ̀rọ̀ lé lórí, ṣùgbọ́n kí n tó ní kí bàbá wa wá sọ̀rọ̀ tí wọ́n sọ, tá a bá wí wí wí, tá a fọ̀fọ̀fọ̀, tí àwọn kan sọ pé àwọn ò ní gbọ́ lọ́yọ̀ọ́, tí wọ́n pín ilẹ̀ Yorùbá sí méjì, tó sọ pé dandan anything Yorùbá, àwọn táwọn wà lọ́yọ̀ọ́ làwọn jẹ́ bẹ́ẹ̀, anything Oòduà, àwọn tó wà nífẹ̀ẹ́ nìkan máa jẹ́. Tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, bàbá wa Ọọ̀ni, èmi náà fẹ́ bá wọn jọyìn àwọn wágbọ̀n, torí call yẹn ti pọ̀ jù. Call yẹn, àwọn èèyàn fẹ́ pè mí pa ní nǹkan sọ́sí látijọ́ yìí ni. Ṣùgbọ́n mo rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ látọ̀yọ́ wá, kò dùn mọ́ mi, wàláì kò dùn mọ́ mi, kò dùn mọ́ mi rárá. Kásáfẹ́ stamp authority pèsè àní nílẹ̀ Yorùbá wà lọ̀gá sẹ́. In that case, bàbá wa Ọọ̀ni, ẹ fi Sunday Igboho náà jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Oòduà. Ẹ wá lè má pè láàrẹ Ọ̀nà Kakanfò, torí oyè Ààrẹ Ọ̀nà Kakanfò, that statement, that particular statement, àwọn Ọ̀yọ́ náà ní statement yẹn. Ẹ lè pè ní olórí ogun, olórí ogun káfàtà, olórí ogun pátápátá fún gbogbo Oòduà nation, but ẹ fi Ìgbòho náà jẹ oyè tó máa equivalent sí Ààrẹ Ọ̀nà Kakanfò. Èmi náà ti bá wọn sọ bẹ́ẹ̀. Bàbá kan bá mi sọ̀rọ̀ lánàá yẹ, imagine, yẹn bá mi sọ̀rọ̀ bẹ́ẹ̀ rí for 3 good hours. Bàbá yìí ló pè mí, wọ́n dẹ̀ bá mi sọ̀rọ̀ for 3 hours.
Wọ́n dẹ̀ fún mi ní reasons tí Ọọ̀ni náà gbọ́dọ̀ fi take action. Tá a bá bẹ̀bẹ̀ bẹ̀bẹ̀ bẹ̀bẹ̀, táwọn ará Ọ̀yọ́ láwọn ò ní gbọ́, in that case, ó ti jẹ́ kó yé wa náà sí pé Gani Adams ò kì í ṣe ààrẹ àwa tó kù, ààrẹ ilẹ̀ Yorùbá nìkan ni, which is ààrẹ Ọ̀yọ́. Àwa náà fẹ́ ní ààrẹ, afẹ́ lóró ní ológun, káwa náà lè láǹfààní láti face àwọn Fúlàní. Ọ̀dọ́ bí gbọ́dọ̀ tán yìí, ọwọ́ ń tó wọn gidi, ṣùgbọ́n bí wọ́n ṣe ń tó wọn ní náà tí ilẹ̀ Yorùbá náà wá, ilẹ̀ Yorùbá náà sá wá, ló ṣe jẹ́ pàwa náà gbọ́dọ̀ pàkìtì mọ́ra. Ṣe gbọ́ pé wọ́n lọ dáná sun ṣọ́ọ̀ṣì kan lóńdó níjọ́ ní ìyá gangan? Wọ́n police station darí, police station ní Oǹdó, wọ́n dáná sun kanlẹ̀ ni. Bẹ́ẹ̀ náà ni wọ́n lọ sí mọ́sálásí kan ní Sàǹfàrà, wọ́n dáná sun gbogbo wọn tán bá mú ni. Àwọn Fúlàní yẹn ti ń sá kiri sìn, torí pé every here and there ó ní air strike yẹn ti ń ṣẹlẹ̀ from unconfirmed source. Mi ì mọ̀, torí tó bá jẹ́ òótọ́ ni a ti gbọ́nà news, ṣùgbọ́n mo rí bí kan ṣoṣo péré wípé kódà Amẹ́ríkà ó tún fún àwọn Fúlàní yẹn ní Happy New Year gift, air strike again. Mi ì mọ̀ how far true it is, but tí mo rí tó dá mi lójú ni pé fún ìkanra nǹkan tí wọ́n ń ṣe fún àwọn Fúlàní yẹn, torí mi gbọ́dọ̀ tán, àwọn military wá shell wọn gidi, wọn ò jẹ́ kán rí imú mímọ́ báyìí. Kódà gbogbo mo rí kan fídíò kan apàtàn ti ń sá lọ. Ẹ jẹ́ fídíò tí mo ń sọ rèé, ẹ wò wọn, wọ́n ti túlẹ̀. Ẹ wo wọ́n ṣe tó, wọ́n ṣe tó, wọ́n ṣe méré, ẹsẹ̀ gan-an fi rìn, wọ́n tó gun ọ̀kadà mọ́. Ẹ wò wọ́n nínú Nàìjíríà, ẹ wo Fúlàní bó ṣe tó. They are running back to Niger, wọ́n ń sá padà ní. Ẹ wò wọ́n bó ṣe tó. Ẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀, fídíò tá a máa rí, fídíò pé inú desert lẹ́ ń wò yìí o, ọ̀nà táwọn tó ń lọ lóyìnbó máa ń gbà sá lọ, ibẹ̀ lẹ́rí tó ń gbà yìí o, wọ́n ti ń sá lọ. Look at nígbà tọwọ́ tó wọn tán, tí ọwọ́ ìyá dùn wọn, àrí wọn bí tán ti ń sá lọ. Wọ́n á sá kúrò Nàìjíríà tán pátápátá ni, torí ilẹ̀ Yorùbá náà, wọ́n máa bẹ̀rẹ̀ ti Yorùbá náà. Àfikún bá fọ Yorùbá náà mọ̀ bọ́ ṣe ń fọ náà ti mọ̀ ń sìn. Kódà kò sẹ́ni tó tó ṣàyà gbangba mọ́ wá máa sọ síta pé kódà Gumi òun gan forí pamọ́, òun kò tó sọ pé ẹ àwa la ìjọba kó forí jì wọ́n, òun ló tó sọ bẹ́ẹ̀ mọ́. Tòun ti rí pọ́rọ̀ yẹn ló bí ṣeré-ṣeré ẹni mọ́. Kódà ẹ wo casualty tán ní New Year. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, ààrẹ jẹ̀ṣọ́ yóò sọ ààrẹ àrí ẹ̀jẹ̀ ṣayọ̀ làwọn jẹ́ tẹ́lẹ̀. Irú crossover yẹn, wọ́n máa lọ dènà bí àwọn èèyàn ní tí wọ́n á pa wọ́n rẹ́kẹrẹ́kẹ́ gan lé nísìn. Àgbọ̀kọ̀ lẹ́yìn police station tán lọ jó, mi rò pa gbọ́ incident ibòmíì, mi rò pa gbọ́ incident ibò. So ọwọ́ yẹn tó wọn, wọ́n ti ẹ̀rọ dúró àyè tara wọn mọ́ báyìí. Àwọn ọlọ́dẹ̀ tún péjọba kọ́ wá bá wọn dialogue, ìjọba ní no more dialogue. Ṣẹ́tẹ̀ the Minister of Defence tó wà ń bẹ̀, kódà ó ń shell wọn gidi ni. Ẹ ṣeun ìjọba Nàìjíríà, ẹ má dáwọ́ dúró o. Gbogbo ẹ̀yà pátá báyìí ní ká free. Wọ́n sì ń jíyàn gbé díẹ̀díẹ̀, wọ́n sì ń yọṣẹ́ wọn ṣe o. You should make Nigeria unlivable for them, kó má ṣe gbé rárá fún wọn ló dáa. Bá ṣe rí àwọn tẹ́lẹ̀, fídíò kan wọlé láàrin bẹ́ẹ̀, nísìn fídíò kan sá jáde lálẹ́ rí báyìí. Ń gbọ́ rí pé kinní yẹn ò fẹ́. Kódà Túrújì ó kú ni ó wà láàyè ní àgbọ̀n kankan pẹ̀ mọ́ báyìí. Àtìgbà tí first air strike ti ṣẹlẹ̀ ní December, Christmas Day, láti gbóhùn ẹ̀ mọ́. Àwọn kan ló kú sí, àwọn kan ní kò kú sí, bẹ̀tà gbóhùn ẹ̀ rárá. Òun kan wọn bí kúkó sọ pé bí báyìí lòun wà báyìí. Ìlú tó jẹ́ tẹ́lẹ̀ tó bá l'Àbújá máa publicize ara ẹ̀ ní pé òun rè l'Àbújá, because ó ti rí pé òun ti wọ untouchable. But nísìn ìlú ti yí, orin ti change, àti ní new Minister of Defence tó ready láti ṣe business, tó ready láti jà, tí kìí ṣe businessman as usual, tó jẹ́ pé lẹ́yìn ready láti wá serve ni as a retired chief of general staff. So bó ṣe ń lọ yìí, ìdùnnú ló jẹ́ fún wa. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ máa rí wọn rẹpẹtẹ tó jẹ́ pọ́n wọlé wá, tẹ́yìn náà máa rí wọn tán wọlé bẹ́ẹ̀. Nísìn Nàìjíríà ò ṣe gbé fún wọn mọ́, wọ́n ti ń sá. Wọ́n máa ọdẹ máa sá tán ni, torí gbogbo ibi tán sá wáyìí náà, lágbára Ọlọ́run, ọwọ́ máa túbọ̀ tó wọ́n bẹ̀ débi páwa náà lè travel.
Kó má di pé dandan àfi kẹ́ ẹ wọ aeroplane kẹ́ tó travel mọ́. Owó aeroplane ti hàn burúkú. Ẹni máa lọ Èkó sàbújá ń sìn á ní afẹ́, kódà afẹ́ ní tó 300,000 lọ́wọ́ tó bá jẹ́ return ticket. Can you imagine? Àbújá 40,000, 60,000 tẹ́lẹ̀, torí pọ́n tí mọ̀ pé àwọn olówó ò travel mọ́ láì bí ó tẹ̀ ń ṣe olówó èèyàn wà ní case Adédoyin tá a lọ 2022, plane mo wọ̀ lọ́wọ́ èmi àtàwọn ọmọọṣẹ́ mi, èmi àwa wọ mọ́tò ẹ̀yìn àdẹ́gbẹ́ kọ́níkọ́ lọ mú 60 billion wá wá ní mẹ́rin ẹ. Ṣùgbọ́n nísìnyí kọ́ lọ ṣàánú wa, kíjọba jọ kán túbọ̀ bá wa ṣe. It shouldn't be business as usual anymore. Nàìjíríà ti wà too porous tẹ́lẹ̀. Nísìnyí tẹ́ bá sọ pé ẹ̀yà arídélé, Ọlọ́run àfòyín ṣe. Bàbá wa Bánjí Akíntóyè, ẹ jẹ́ n pè yín kẹ́yìn náà wá, kẹ́ ẹ wá bá wa sọ̀rọ̀. Bàbá náà ní ọ̀rọ̀ tí wọ́n fẹ́ bá wa sọ. Ẹ jẹ́ àjọ gbádùn ẹ̀, ó yá.
Dúpẹ́ gbogbo ẹ̀yin ọmọ mi, mo dúpẹ́. Ọmọ mi olóyè, mo dúpẹ́ fún Ọlọ́run pé ó fi ẹ́ ṣe gift fún Yorùbá nation at this time.
Alhamdulillah.
A dúpẹ́ o.
Yeah, a dúpẹ́. Gbogbo mo bá ẹ sọ̀rọ̀ kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Tí a bá ń wá bẹ́ẹ̀, tá a bá ń wá kéèyàn kérò jáde síta, àní màá ní Sunday ọmọ mi jáde síta, àwọn èèyàn á jáde síta, wọ́n á pọ̀ ju nǹkan tá à ń retí. Ọlọ́run ló ń ṣe é, kì í ṣọmọ ènìyàn. Àwọn tó ń bẹ̀rẹ̀ rò pé wọ́n lè ṣe kinní kan sí ẹ láti parẹ́, irọ́ ni wọ́n ń pa. Wọ́n lè parẹ́. Bá a ṣe máa ṣe nìyẹn tá a máa gba country wa.
Lágbára
Ọlọ́mọ mi.
Ṣe Èdùmàrè.
Ọlọ́run fẹ́ lò ẹ́. Àwọn kan ẹ Sunday kò kàwé, kò ṣe kinní kan, ìwé kọ́ lọ̀rọ̀ nǹkan, làákàyè. Ọlọ́run fún ẹ ní làákàyè. There are points, àwọn bí ibì kan wà tó yẹ kó ti ṣèwàhù, tó jẹ́ pé ìbá ti di nǹkan burúkú mọ́ wa lọ́wọ́ at this time. Níjọ́ tí wọ́n wá ká ẹ mọ́lé lóru, tó o bá ní okay, èmi náà fight back, ó pa kan àbí méjì lára àwọn tó wá ẹ wálé, wọ́n á ti pè wá ní terrorist lẹ́nìí, a ní lè sọ̀rọ̀ mọ́ terrorist ládàá yẹn. But Ọlọ́run fún ẹ ní làákàyè wípé má fọwọ́ kàn wọ́n o. Ọlọ́run fún ẹ ní làákàyè láti sọ fáwọn tó wà nínú ilé ẹ pé ẹ má bá wọn jà padà o. Wọ́n pààyàn méjì ń bẹ̀, ó sì ń sọ fún wọn pé ẹ má bá wọn jà o, otherwise wọ́n á sọ wá di terrorist o. Ọlọ́run tó fi irú ọgbọ́n tó ga tó yẹn sí ẹ lọ́kàn in the moment of crisis rẹpẹtẹ, yeah, because that decision of that day pé ẹnìkan kan nínú ilé yóò gbọ́dọ̀ bá wọn jà o. Ah, that decision is ìdí ẹ̀ nìyẹn tá a sì fi lè ń sọ̀rọ̀. Ìdí ẹ̀ nìyẹn tá a fi ń sọ̀rọ̀. Tá a bá Buhari ìbá ti pa wá rẹ́, bá ti ṣòfin wípé terrorist organization ni wá, kò lè sọ yẹn. Eléyìí tó wá ṣe pé kán close account ẹ, kán korúkọ ẹ sára wanted wọ̀nyẹn, kékeré ni wọ̀nyẹn. Ṣèbí ó ràn yàn pé kán wá bẹ̀ ẹ́ ní prison ní Benin Republic.
Ní Benin.
Òun ló ní kán mú ẹ síbẹ̀, but ìgbà tí ò lè sọ fún àwọn ìjọba bẹ̀ pé ẹ̀ṣẹ̀ báyìí ni ọmọkùnrin yìí ṣẹ̀, kò lè persuade wọn pé kán send ẹ, kán máa gbé ẹ bọ̀ ní Nàìjíríà. Àwọn yẹn dẹ̀ ní gbé ẹ bọ̀ ní Nàìjíríà fi tán bá rí proof pé ó ṣẹ̀ṣẹ̀ kan ní Nàìjíríà. Òun ò dẹ̀ lè náwó sí ẹ̀ṣẹ̀ kan tó ṣẹ̀ ní Nàìjíríà. Ọdún 2 gbangba tó fi wà ń bẹ̀, wọ́n retí pé Nàìjíríà máa dárúkọ ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀, wọ́n máa ní kó wá parí, but ẹ̀ṣẹ̀ kankan ò sí tó ṣẹ̀. Pẹ̀lú ọmọ mi, you are a wonderful gift to the Yoruba nation, to the Yoruba people lẹ́nìí. Ọlọ́run tó dẹ̀ fẹ́ fi ẹ́ ṣe gift yẹn á túbọ̀ gbé ẹ dúró, á gbé ẹ dúró, wàá ṣe leader àwọn èèyàn ẹ. Èmi bàbá ẹ, mo wà lẹ́yìn, mo wà lẹ́yìn ẹ, mo wà lẹ́yìn gbogbo yín.
Àṣẹ o.
Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, arúgbó máa ń sick yá, arúgbó sick, wọn á ní kinní kan wà, kinní kan wà níbì kan, so on. But Ọlọ́run fi sí ọkàn mi, ọkàn àwọn ọmọ mi l'Amẹ́ríkà wípé kán lọ gbé bàbá wọn wá. Yeah, mi ò lè wọkọ̀ oníjọ́sìn yẹn wá fúnra mi. Mi ò lè wọkọ̀ wá.
fúnra mi wá sí Amẹ́ríkà o. Wọ́n wá rán ìkan lára wọn pé lọ gbé bàbá wá. Ó wá dàbí ẹni tó gbé mi létan láti Nàìjíríà lọ sí Paris, láti Paris wá sí New York. Ńgbà tá a dé New York airport, ibẹ̀ ló park car ẹ̀ sí. Bíi pé ó gbé mi láti ibi tá a ti jáde ní exit dénú car ẹ̀ ni. Ìgbà tá a tún gbé car ẹ̀ déwájú ilé ẹ̀ tá a park sí ẹnu ọ̀nà gbọ̀ngbọ̀ngbọ̀n, ó ń láti tún wá gbé mi wá gòkè. Ah, ìjọ yẹn lé o. Ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Èmi ò lélẹ́yìí tí mo bá ń sọ̀rọ̀ yìí.
A dúpẹ́ o.
Ọmọ àṣìkẹ́.
Yeah, Ọlọ́run ti ń dáhùn, Ọlọ́run ti ń dá wa lóhùn.
A dúpẹ́ o.
And then nǹkan tá a ò retí, Ọlọ́run ti ń ṣe fún wa. Yá mo ń bá ọmọ kan sọ̀rọ̀ láàárọ̀, mo ní ńgbà tí Mósè àtàwọn ọmọ Israẹli tán wà létí Òkun Pupa, tán wẹ̀yìn, tán rí àwọn ọmọ àwọn army Egypt tó ń bọ̀, chariots and horses. Orí ìdààmú bá wọn pátápátá, wọn mọ nǹkan tó máa ṣẹlẹ̀. Wọ́n believe pé wẹ́ẹ́ lòpin lélẹ́yìí. Ìgbà tí Ọlọ́run ní kí Mósè kó na pàpà, kí ni pàpà? Kí ló dé tó ń pe òun? Kí ló wà lọ́wọ́ ẹ̀yìn pàpà ni nà síwájú? Ọlọ́run fún Mósè ní faith tó fi na pàpà yẹn síwájú. Tó bá sọ ń gbà yẹn pé kí ni pàpà nínà síwájú lójú omi ńlá, kí ló máa ṣe? Nǹkan kan náà ò ní ṣẹlẹ̀. Ọlọ́run á gbé wa débi pé á sọ fún wa wípé ẹ̀yin ọmọ Yorùbá, Sunday, ìwọ àti bàbá ẹ àti gbogbo àwọn ẹ̀gbọ́n ẹ àtàbúrò ẹ yòókù, ẹ lọ ṣe nǹkan báyìí. Ẹ ibi tí gbogbo ẹ ti máa bọ́ sí pátápátá nìyẹn. Ọlọ́run á kọ́ wa, Ọlọ́run á fi ọ̀nà hàn wá. Ọlọ́run ló yan Trump pé kó lọ ràn wá lọ́wọ́. Ọlọ́run á sì lò ó láti ràn wá lọ́wọ́ débi tí à ń lọ. Trump lè máa sọ wípé òun kì í ṣe pé òun fẹ́ kú pé Nàìjíríà ká akínní kan. He is the president of a country, kò lè sọ pé òun fẹ́ tú another country ká. But nǹkan tó ń ṣe is going to help us to separate ourselves and liberate ourselves from Nigeria. Ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo sì dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin media. Mo dúpẹ́ lọ́wọ́ yín, nǹkan tẹ́ ẹ̀ ń ṣe, bẹ́ẹ̀ ṣe dúró gbọ̀ngbọ̀n, tẹ́ ò yẹsẹ̀, tẹ́ ò sá. Inú mi dùn sí yín o. Mo gbàdúrà fún yín. Ọdún kan la parí. Ọdún eléyìí tó ń bọ̀, pẹ̀lú ayọ̀ la máa fi lò ó, pẹ̀lú ayọ̀. Ara ayọ̀ yẹn ni pé a ní country ara wa. Ìwòye next year, inú country ara wa la máa wà, tá a ti máa ṣètò láti yọ Nàìjíríà kúrò ní character àwọn èèyàn wa. Mo ń kọ ìwé kan lọ́wọ́. Nǹkan tó bàjẹ́ ní Nàìjíríà ti pọ̀ jù, ó ti pọ̀ jù. Ẹnikẹ́ni tẹ́ ẹ bá rí tó bá sọ pé ẹ a máa tún Nàìjíríà ṣe, ẹ mọ̀ pé ọ̀tá Ọlọ́run, ọ̀tá èèyàn ni. Kò sẹ́nì kankan tó lè tún Nàìjíríà ṣe. The best thing ni pé kí àwa ká kóra wa ká jáde kúrò ńbẹ̀. Ọlọ́run dẹ̀ ti ń lànà pé ká jáde kúrò ńbẹ̀. So mo kí gbogbo yín, mo kí gbogbo yín, ẹ kú iṣẹ́ o. A kú ọdún eléyìí tó ti parí, a dẹ̀ kú múra láti wọ ọdún tuntun in a few hours from now. Pẹ̀lú ijó àtayọ̀ la máa fi wọnú ọdún tuntun yẹn o.
Agbára Ọlọ́run.
Pẹ̀lú ijó àtayọ̀ la máa fi lò ó. Ara ayọ̀ tó máa wà nú ẹ̀ náà ni wípé a máa ní country wa. Ọmọ mi, mo dúpẹ́ pé ó dárúkọ Tinubu lẹ́ẹ̀kan. Ẹ̀gbọ́n ẹ̀ nìyẹn, ẹ̀gbọ́n ẹ̀ ni. Kò sí àbá tì í sí wá tì í sẹ́yìn. Ẹ̀gbọ́n ẹ̀ nìyẹn, àbúrò mi ni. Mo ti kọ lẹ́tà sí, mo kọ lẹ́tà sí. Lẹ́tà tí mo dẹ̀ kọ sí ni pé, pẹ̀lẹ́ àbúrò mi, ó mọ̀ pé ẹ̀gbọ́n ẹ̀ Bánjí Akíntóyè fẹ́ràn èmi náà, èmi náà mọ̀ pé ó fẹ́ràn mi. Ọ̀rọ̀ Nàìjíríà ò tó nǹkan téèyàn múra sí kankan kan mọ́. Nígbà tó ń múra, tó ń kó gbogbo nǹkan jọ láti ran Buhari lọ́wọ́ kó di president, ó rò pé òun ṣe dáadáa fún àwọn èèyàn Nàìjíríà àti fún humanity ni. But now you know, Kò sí dáadáa kan tó lè tọ̀dọ̀ àwọn Fúlàní wá sọ́dọ̀ wa. Kò possible láyé, because nǹkan tó ń wá ó yàtọ̀. Àwọn ò wá nǹkan the ordinary things ọmọ ènìyàn wà. Àwọn ò wá pé kí ìlú tòrò. Àwọn ò wá pé kọ́mọ lọ sí school kó wálé. Àwọn ò wá pé kọ́mọ jáde school kó jáde yunifásitì kó ríṣẹ́ ṣe. Àwọn ò wá gbogbo wọn yẹn ní nonsense ní lójú wọn. Ọ̀rẹ́ wọn dá organisation sílẹ̀, wọn ní Boko Haram. Western education is an abomination. Yeah? So irú àbọ̀n ṣe jẹ́ nìyẹn.
Mo kí Ọlọ́run Ọba, Ọlọ́run Ọba Olódùmarè, ọba tí ó láyé tó lọ́run. Òun lọ́ba tó ní ohun gbogbo, òun láláṣẹ láyé, aláṣẹ lọ́run.
Kábíyèsí.
Òun bẹ́ẹ̀ sọ bẹ́ẹ̀, Olódùmarè, ọba tó lè pààyàn, tó lè jiyàn.
Kábíyèsí.
Ọba tó lè dẹ́mi sí tẹ́nìkan kan ò lè bí. Wọn á fi àsìkò mo fi dúpẹ́ fún Ọlọ́run náà tó dá ẹ̀mí mi sí lọ́jọ́ èní, then tó dá ẹ̀mí àwọn tí àjọ fojú winá ogun 2021 nílé ọ̀dọ̀ mi. Mo dúpẹ́ fọlọ́run. Lady K, ẹ̀mí àgùn o.
Àṣẹ.
Ò ní parẹ́ láéláé.
Àṣẹ.
Gbogbo àwọn ọmọ tó bí, nígbà tí èrè ilẹ̀ Yorùbá bá dé, àní gbé wọn gbìn lójijì, àní gbé wọn, ìyá wọn náà, àní gbé wọn náà gbìn lójijì. Lady K àti gbogbo àwọn tó wà nílé lọ́jọ́ yẹn, kọ́lọ́n wá wọlá títóbi ẹ̀, kó bá mi ṣàforíjì fún Saheed Adogan àti brọ́dà mi bọ̀dá bàtà ẹ̀, kọ́lọ́n ṣàforíjì fún wọn, kó bá mi dá àwọn fámìlì wọn sí, kó dá àwọn ọmọ wọn sí, bẹ̀rẹ̀ látòrí ìyàwó àtàwọn ọmọ tó ń bí, kọ́lọ́n bá ń dá wọn sí. Lẹ́yìn náà tí a dúpẹ́ fọlọ́run tí ó dá wa sí, torí pé bàbá ti kú náà, sítórí ló kú táwọn èèyàn mọ̀ sọ. A dúpẹ́ fọlọ́run pé ó ní ohun tó fẹ́ lò wá fún tó fi dá wa sí dòní. Tọ́lọ́run bá ń lò yẹn lórí nǹkan tí ọba tí débi tó yẹ kó ẹ mọ̀ gbìyànjú àti pa náà, ẹ lè rí pa. Dúpẹ́ fọlọ́run, dúpẹ́ fọlọ́run, torí pé ọjọ́ yẹn ọjọ́ tó lágbára ni. Ọlọ́run lo ọmọbìnrin Lady K yẹn dáadáa, tó jẹ́ kí gbogbo òun ló jẹ́ kí gbogbo ayé àti gbogbo ẹ̀yin olólùfẹ́ wa mọ̀ pé nǹkan ṣẹlẹ̀ tó lágbára, tó kọjá agbára wa. Ààbò Ọlọ́run ló dá wa sí njọ́ náà, ọpẹ́ ní fọlọ́run. Lẹ́yìn náà mo kí bàbá Bánjí Akíntóyè, bàbá dáadáa, bàbá alálùbáríkà. Kọ́lọ́n jẹ́ kẹ́mi bàbá gùn, kárí bàbá pẹ́, torí pé gbogbo àná la ní pé mi ò tiẹ̀ ní bàbá tọ́lọ́ jẹ́ pé àmì náà kọ́lọ́ máa foríjì wàhálà iná ẹ̀ lọ́gbẹ̀mí ẹ̀. Ó ṣeé ṣe kó jẹ́ pé tí n bá wà nílé ńjọ́ tó kú yẹn, ó lè mọ́ ti kú, ó tiẹ̀ lè mọ́ kọ̀, ó lè kọ̀, kò lè ti kú. So ẹ wá wo orú èjì bàbá Bánjí Akíntóyè yẹn tí bàbá tó ń sáré káàkiri tẹ̀lé irú wa, tó ń gbìyànjú pé kí orílẹ̀-èdè Yorùbá ó sojú ẹ̀mí àwọn. Mi sì nígbàgbọ́ lágbára Ọlọ́run pé ńgbà tọ́lọ́run dẹ́mi wọn sí ẹ̀, yóò sì sojú ẹ̀mí bàbá yẹn láṣẹ Ọlọ́run àti gbogbo àwa tí à ń tẹ̀lé wọn. Dúpẹ́ fún bàbá lọ́wọ́ dẹ́mi sí dáadáa, ẹ̀mí yóò gùn, ẹ̀mí yóò gùn. Lẹ́yìn náà mo wá kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, gbogbo ẹ̀yin world media àti gbogbo ẹ̀yin world media pátápátá, mo kí o, àtọkùnrin, àtobìnrin, àtọmọdé, àtàgbà, mo kí yín o, mo kí yín. Tí wọ́n ní mo dárúkọ níkọ̀ọ̀kan yìí, mélòó mo fẹ́ dárúkọ? So mo kàn fi mo fi ọlá Dr. Sabi, ìyá mi òrùgèlè ilé relé òrùfìlà, mo fi kí gbogbo yín pátápátá lóbìnrin. Mo fi Olódùmarè ọba tó ní mí, mo fi kí yín. Ẹ sọ ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé o, ẹ ní parẹ́ láéláé, ẹ ní jábọ́. Àjọlẹwà ìkéré òkòdélé o. Orílẹ̀-èdè Yorùbá tá gbogbo àjọ ń jà fún yóò sojú ẹ̀mí wa. Tọ́bọ̀ wá sojú ẹ̀mí wa, á jẹ́ ń bẹ̀, á rí tí a ṣe ń bẹ̀, àwọn ọmọ wa ní òsì rí tí wọn náà ṣe ń bẹ̀ láṣẹ Ọlọ́run. Lẹ́yìn náà mo kí gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáyé pátápátá. Mo kí yín o, mo kí yín o, mo kí yín o, mo kí yín o. Ọlọ́run bá tó ní mí yóò bá mi dúró tì yín o, kò ní padà lẹ́yìn gbogbo ọmọ Yorùbá káàkiri ayé o. Ọlọ́run ní padà lẹ́yìn ẹ̀kọ́ àdó tì mí o, ẹ̀kọ́ àdó tì mí o, because ẹ̀yin náà ni mò ń jẹ. Tí n bá ti bọ́ta báyìí, gbogbo yín ó tẹ̀lé mi lẹ́yìn náà ni. Ẹ̀rọ tẹ̀lé mi, ẹ̀ ní sọ wípé kí ni mí, Kí ni mo jẹ́? Mi jẹ́ nǹkan kan. Kí ni mo ní? Ṣùgbọ́n tó Ọlọ́run bá tó fìfẹ́ mi sí yín lọ́kàn, kò ní jẹ́ ẹ parẹ́. Mo dúpẹ́ gidigidi gan o, torí gbogbo náà lẹ́ ń jà fún mi, àtẹni tó rí mi rí, àtẹni tó rí mi rí, ọgbẹ́ pápá jùlọ ẹ̀yin mídíà. Ẹ mo mọ rí gbogbo lẹ́kọ̀ọ́kẹ́ tí n bá kàn dá jókòó, tí n bá mo fi ń pàrònú rẹ̀, màá rí òòsà tí ọmọ fọ́ tá òun àtìyàwó ẹ̀, ọmọ para for anybody. Àmọ́ ní ẹ rí nǹkan báwọn, ẹ̀wọ̀ Ọlọ́run, Ọlọ́run ní jẹ́ gbogbo yẹn parẹ́, Ọlọ́run ní jẹ́ parẹ́, Ọlọ́run ní jẹ́ parẹ́. Mo dúpẹ́ o, mo dúpẹ́ o, gbogbo ọmọ Yorùbá, mo dúpẹ́ lọ́wọ́ yín káàkiri ayé o, mo dúpẹ́ o. Ọlọ́run ọba tó ní mí kò ní jẹ́ kẹ́nìkan kan kunu gbogbo yín o, ó sì mọ bá mi tó tì yín, kò ní jẹ́ parẹ́. Ọdún tí a dúpẹ́ pé ọdún 2025 yìí ó ń bá tiẹ̀ lọ, kò ní díẹ̀ nìkan mo bá ìṣẹ́jú tó kù yìí, kò ní díẹ̀ nìkan kan wa mẹ́rù lọ tọmọtọmọ. Ọdún 2026 tá a wá fẹ́ tẹ̀sẹ̀ bọ̀ yìí, ọdún ayọ̀ lọ́lọ́run ṣe fún gbogbo ọmọ Yorùbá. Ọlọ́run ṣe lọ́dún òmìnira, ọdún dùnú, ọdún ìfọ̀kànbalẹ̀ lọ́lọ́run ṣe. Gbogbo àwọn ọ̀tá wa tí wọ́n ń wò pé kí ni wọ́n ń ṣe, kí ni wọ́n ń bá ká, Ọlọ́run ọba tó láyé tó lọ́run yóò wọlé àwọn ọdún tá a fẹ́ mú, yóò dojú ti wo àwọn ọ̀tá wa, yóò jẹ́ káwa ó lè ká lè yìn, ká lè dúpẹ́, torí pé Ọlọ́run ọba ni ó ní gbogbo nǹkan lọ́dọ̀. Ọlọ́run ọba ni ó ní gbogbo nǹkan lọ́dọ̀. Òun lọ́ba tá a lè fọ̀rọ̀ wa, tá a lè kọ́rọ̀ wa lé alágbára kankan, agbára kí la ní káwa tó mọ dúpẹ́, ká dúpẹ́ pé Ọlọ́run tiẹ̀ tì wá síta. Àtàmọ́ ṣe o àti àmọ́ ṣe o, ó ti wà nù àkọọ́lẹ̀ pé àwọn kan jáde nígbà kan tí wọ́n ní kí Nàìjíríà ó pín. Gbogbo àwọn bàbá wa tá à ń dákọ̀ yẹn náà, kò sí kankan tó ní kí Yorùbá ó pín nù wọn. Bẹ̀rẹ̀ látòrí bàbá Awólọ́wọ̀ gan, àwọn náà ò pé kí Nàìjíríà ó pín, wọ́n fẹ́ jẹ president, prime minister làwọn náà fẹ́ jẹ ńgbà yẹn. Bàbá wa Abíọ́lá náà sọ pé kó pín, àwọn náà fẹ́ jẹ president orílẹ̀-èdè Nàìjíríà ni. So gbogbo àwọn bàbá wọn tá à ń dákọ̀ wọ̀nyí, wọ́n fẹ́ jẹ orílẹ̀ president ìbẹ̀rẹ̀ bọ́. Àwa àwọn yìí, àwa tá a da, tá a jọmọdé, tá a jẹ́ nǹkan kan yìí, tí bàbá Bánjí Akíntóyè lídìí wa yìí, àwa la kọ́kọ́ jáde pé àbá Nàìjíríà ṣe mọ́. Àwa tá a wá jáde yìí náà là á gbà láti Ọlọ́run. Yóò wà nù àkọọ́lẹ̀ pé a jáde. So àwọn bàbá ní béèyàn bá ṣubú kò ní mẹ́rù dì. A jáde nígbà tọ́lọ́run fẹ́. Ọlọ́run máa ń ṣe nǹkan kan torí nǹkan kan. Òun lọ́ba tó tì wá jáde ńgbà yẹn. Ṣe ti understand? Ó ní ohun tó rí tó fi ní ká jáde ńgbà yẹn. Kò sí olóṣèlú tí ó lọ́wọ́ ọmọ gbogbo nǹkan tí mo kójọ through àwọn olóṣèlú ni. Mi ṣe 419, mi ṣe yahoo yahoo. Kò sẹ́ni tó lé ní gbowó pa ayá mi rí. Mo súnmọ́ àwọn olóṣèlú. Gbogbo property mo nílé ní tí ọ̀dọ́ wọn bá díẹ̀ jẹ́, through àwọn olóṣèlú ni mo ṣe ní. Ibi tó yóò ṣe Ọlọ́run wà, through wọn ni. Mo bá bàbá Oyinlọ́lá, mo bá ṣèjọba, mo bá Ládọjà ṣèjọba, mo bá bàbá Láàmú jẹun. So kò sí olóṣèlú kan ní àwọn tó ń bẹ ní Nàìjíríà yẹn tí mi ò mọ̀. So ti yẹn sìn, gbogbo wọn ni mo gbogbo wọn ni mo mọ̀ pátápátá o, ibi tó yóò ṣe Ọlọ́run wà. Ṣùgbọ́n gbà tásìkò àwọn bàbá ní tásìkò àti ṣùgbọ́n ti tó, ìdí máa la ni. Gbàtọ́lọ́run fẹ́ ká jáde la jáde yẹn. So mo dẹ̀ mọ̀ pé bá a ṣe jáde yẹn náà, kò ní rẹ̀ wá títí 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 tá fi débi tá à ń lọ. Títí yẹn sìn, kò ní rẹ̀ wá títí tá fi máa débi tá à ń lọ láṣẹ Ọlọ́run. Àwa tá a bẹ̀rẹ̀ náà la máa parí ẹ̀ lágbọ́ Ọlọ́run. Mo dúpẹ́ o, dúpẹ́ o. Mo kí gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáyé o. Kí ló dé táàbọ̀ ní dúpẹ́ fọlọ́run? Ẹ kí ló tà ní dúpẹ́? Èèyàn kì í fi kú yọ̀yàn. Níjọ́ kiri ní àná náà rè tí Buhari nìkan wọ́n pa wá tó àwa sí àwa náà rè. Màlàmí tó ní òun wanted Sunday Igboho, gbogbo ayé lórí NTA gbé, ó lóun ti àkáǹtì mi pa, òun wanted mi, ẹni bá bóun rí mi mú, ó fowó sí. Màlàmí dà lẹ́nì, ìyàwó Màlàmí dà, ọmọ rẹ̀ dà? Ẹ̀yìn fi yọ wọ́n, wọ́n ń bẹ́ẹ̀nu gbága. Àlùbáríkà àwọn tó lọ́jọ́ èní, àlùbáríkà àwọn tó kúnnu lé mi, níbi tí Màlàmí ọwà tí ó ti parí ìgbésí ayé ẹnìyẹn tọmọtọmọ. Àlùbáríkà yìí pé Màlàmí ló name mi ní ó name ni mi, òun ló fi wanted sórí mi.
Àṣẹ, àṣẹ.
Màlàmí yẹn ló fi wanted sórí mi. Òun ni Buhari ní kó lọ sọ, òun lọ sọ tí gbogbo pépà gbé, tẹ́ǹtì gbé, òun lọ parade àwọn Lady K njọ́ kìnìún àná. Màlàmí yẹn náà ni. Ah, ẹ wá wo bí tọ́lọ́run ti parade ilé Màlàmí lẹ́ni, ó parade ẹ̀ sínú ẹ̀wọ̀n. Ìsì rẹ̀ ọba Olódùmarè, níbi tí Màlàmí ó ti mọ.
Ó Parade ẹ̀ bí olè. Bí olè, olè.
Yes, ó parade Màlàmí bí kéde ẹsẹ̀ pọ́ parade bí ó lé ní. Ẹ wo iye owó tóun nìkan jí àtìrántí ẹnìkan. Owó Màlàmí yìí, ó wanted èmi. Ó dẹ̀ sponsor, ó sì ń fi owó ọwọ́ rẹ̀.
Bóun náà ló tún wá Sọnù.
Òun fi owó yẹn, ó fi ń sponsor àwọn terrorist kan mọ pààyàn. Ẹ wọ lọ́hùn, wọ́n kó sínú òkùnkùn, wọ́n tafà sínú mọ́lẹ̀ ní Màlàmí yẹn. Ó ń ẹ wo, wọ́n ti gbogbo owó tó ń bó ṣe ń sponsor àwọn terrorist kan mọ pààyàn, kan mọ bà Nàìjíríà jẹ́, kan mọ pa àwọn aláìṣẹ̀. Ebi gbogbo ẹ̀ ní lọ́lọ́run ti gbé síta ń sìn. Ó ní iye owó tó ná lé mi lórí láti fẹ́ gbé mi láti Kútọ́nù wá sí Nàìjíríà. Ẹ wọ lọ́hùn, òun ló náwó lé Kánú lórí tí wọ́n fi gbé wá sí Nàìjíríà. The same Màlàmí yìí náà ni. Ẹ wá obi tó ń parí ìgbésí ayé ẹ̀ sí nísìn. Kọ̀dẹ̀ tí kò tí mọ nǹkan kan. Gbogbo ohun tí Màlàmí kó jọ lójú ayé rẹ̀ náà ní Nàìjíríà ò ti jẹrun. Àlùbáríkà tó lọ́jọ́ yìí, àlùbáríkà ọdún tá a fẹ́ mú yìí, bó ṣe máa rí nìyẹn.
Inú ìgbèkùn ló máa kú sí láṣẹ Èdùmàrè.
Bẹ́ẹ̀ ni. Láṣẹ Ọlọ́run, bó ṣe máa rí nìyẹn. Torí mi ò ṣe, Ọlọ́run rí mi pé mi ò ṣe nǹkan kan fún wọn. Ẹ mọ́ pààrọ̀ mi mọ́ ni.
Olóyè, òun náà ló wà nídìí owó tán àpòògùn fún yín, òun ló tún ní, òun ló wà nídìí ẹ̀.
Òun ni. Bẹ́ẹ̀ ni. Ìgbà tí ilé ẹjọ́ dá mi láre, òun náà ló tún takò mí tó ní no, òun ló wanted mi, òun ló ti gbogbo àkáǹtì mi, òun ló lé mi, òun ló fi òun Màlàdé ṣé Màlàmí ni. Ọlọ́run bá wọlé wọlá àwọn ọmọ tèmi náà bí àti gbogbo àwọn tó yẹ pé wọ́n mọ irú ọdún yìí. Ó ní bíápì táwọn bíápì lọ́wọ́ tí ń wà ń bàdàn nínú bíápì ńlá. Ó lé mi kó lù, ó lé mi kó ń dẹrù mi. Ọlọ́run bá tọ́ láyé tọ́ lọ́run lílé kùtọ́ ẹbọ ti kọ́kọ́ bá mi lé sẹ́wọ̀n, lílé yòókù tọ́ bá kùtọ́ máa lẹ yóò lé kó láyé pátápátá ni. Àlùbáríkà tó lọ́jọ́ yìí. Nígbà tá a bá máa gbòmìnira orílẹ̀-èdè Yorùbá, kò ní sojú Màlàmí àtẹ̀rẹ̀ rẹ̀.
Ọlọ́run yóò
Láṣẹ Ọlọ́run, tó bá dẹ̀ máa sojú ẹnu ẹ̀wọ̀n ni ó wà. So inú ẹ̀wọ̀n yóò tún wá sẹ̀wọ̀n lórílẹ̀-èdè Yorùbá.
Lágbára Ọlọ́run.
Àlùbáríkà tó lọ́jọ́ ẹni gbogbo gbèsè ayé Màlàmí, ẹ̀wọ̀n ló ti parí ẹ̀. Mo yóò ní ẹnu so Ọlọ́run bá tó ní mí yóò bá mi dóòlà ẹ̀mí gbogbo àwọn Yorùbá. Ẹni tó wà lọ́sípítù, Ọlọ́run fún ọ ní ìlera tó péye. Ẹni tó fẹ́ bímọ lọ́wọ́lọ́wọ́ lásìkò tá a wà yìí, Ọlọ́run ó jẹ́ kí wọ́n bí wẹ́rẹ́. Ẹni tó wà nù oyún ò ní dààmú. Ẹni tí ń wọ́ ọmọ yóò rọ̀ ọmọ nínú ọdún tá a fẹ́ mú yìí. Ẹni tí ń pariwo lẹ́nu ọmọ Yorùbá pé èmi náà fẹ́ kọ́lé, ọdún tá a fẹ́ mú yìí, yóò kọ́lé ayọ̀ láṣìṣe Ọlọ́run. Gbogbo ẹnikẹ́ni tí ń pariwo pé mo fẹ́ níyàwó, ọdún tuntun tá a mú yìí, Ọlọ́run jẹ́ níyàwó láyọ̀. Gbogbo ẹni, gbogbo kíbi tọ́mọ Yorùbá bá wà, gbogbo ẹni tí ń wà wéèrè náà, Ọlọ́run sì fún wọn ní rọrùn. Gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáyé, ẹ̀ ní dààmú. Àtẹ̀ntọ́ fẹ́ràn wa, àtẹ̀ntọ́ tọ́lọ́run bá tó fọ́ọ̀sì mi lé lórí, mo bẹ̀ lọ́hùn, mo fi àsìkò tá a wà yìí, mo fi àsìkò tá a wà yìí, òru yìí, mo fi bẹ̀ lọ́hùn fún gbogbo ọmọ Yorùbá káàkiri ayé, torí pé Ọlọ́run ọba ó ní ká dáríjì àwọn tó ṣẹ̀ wá, kó náà lè dáríjì wá. Gbogbo ẹni tẹ́mi bá ṣẹ̀, mo tọrọ àforíjì lọ́wọ́ yín, ẹ dáríjì mi. Gbogbo ẹni tí ẹ bá ṣẹ̀ èmi náà, èmi náà ẹ dáríjì yín. A gbọ́dọ̀ gbébinú, ká mọ́ gbébinú wọnú ọdún tuntun. Kọ́lọ́n wá sí ọdún yìí ní ọdún ayọ̀, ọdún òmìnira, ọdún ìdùnnú, ọdún àlàáfíà, ọdún tí gbogbo ọmọ Yorùbá ọmọ ọjọ́ tá a mọ̀ yọ pé yes, Ọlọ́run ṣe tá à ń fẹ́ fún wa nìkan Ọlọ́run ṣe, ẹnìkan kò ní kú o. Mo dúpẹ́ o, mo dúpẹ́ o, mo kí yín o, mo kí yín o. Ọdún tí a fẹ́ mú yìí o, mo tó tuntun lẹ́ẹ̀kan sí, ọdún òmìnira ló máa jẹ́ gbogbo ọmọ Yorùbá káàkiri. A ní dààmú, ẹ̀mọ́ wa jẹ́kọ́ rẹ̀ wá lílé tí Trump ń bá wa palẹ̀, bí wọ́n ṣe ń lé àwọn terrorists. Ẹ jẹ́ ká nígbàgbọ́ náà kan wá pínlẹ̀ Yorùbá ni wọ́n ń sáwọ̀ o. Bí wọ́n ṣe ń rọ́ wọn yẹn, wọ́n rọ́ wọlé, wọ́n rọ́ wọlé Yorùbá ni o.
Ẹ̀ṣọ́ aláàbò ilẹ̀ Yorùbá o.
So ẹni bá a ṣe jọ ń ṣe, ẹ má jẹ́ kó rẹ̀ wá, ẹ jẹ́ àfọwọ́sowọ́pọ̀. A ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ jàgán báyìí ni o, torí lé tí wọ́n ń lé wọn yẹn, ilẹ̀ Yorùbá ni wọ́n ń rọ́ bọ̀. Wọn ò níbi tí wọ́n fẹ́ rọ́ lọ. Ilẹ̀ Yorùbá ni wọ́n ń rọ́ bọ̀ o. Aláti múra ká fún okùn ṣòkòtò wa lé. So Ọlọ́run bá tó ní wá kò ní já sìnrìn o, kò ní já bọ́wọ́ ọdún tuntun yìí o. Ọdún yìí o, mo tún tún lẹ́ẹ̀kan sí, ọdún òmìnira lọ́lọ́run ṣe, ọdún ayọ̀ lọ́lọ́run ṣe. Àní fojú sunkún ọmọ, àní fojú sunkún aya, àní fojú sunkún ọkọ, wọn ò ní fojú sunkún àwa náà o. Mo sì sọ yẹn ní òṣèré àlùbáríkà tó lọ́n kulẹ̀ ẹ lọ́wọ́, àlùbáríkà Jésù, àlùbáríkà Ànábì, bí ó ṣe rí ni. Mo dúpẹ́.
Ìgbòho, ẹ jẹ́ bá kí bàbá, àwọn bàbá Akíntóyè wọn ti wà lórí ìkàlẹ̀, ẹ bá wa kí wọn.
Bàbá mi dáadáa, mo ti kọ́kọ́ kí wọn náà tẹ́lẹ̀, ǹjẹ́ àmọ̀ pé wọ́n bá mi lẹ́nu ẹ̀.
Àwọn ti dé.
Bẹ́ẹ̀ sì ṣètò ta lẹ́yìn ní sẹ́mu kó dáa bẹ́ẹ̀.
Ó ti kí mi.
Bàbá ẹ ti kémi ti sọ tèmi tán.
Wọn ò mọ̀ pé sí wà lè bá kí bàbá dáadáa.
Bàbá mi, Ọlọ́run jẹ́ mi yóò kún fún mi dáadáa.
Àmì àṣẹ o.
Ẹ̀yin lẹ bẹ̀rẹ̀ rẹ̀, mo ti sọ síwájú kẹ́ ẹ tó dé, ẹ̀yin náà lẹ parí ẹ̀.
Dúpẹ́. Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin lọ́lọ́run rán, ó ti wà nú àkọọ́lẹ̀.
Àmì àṣẹ.
Ẹ máa ń sọ̀rọ̀ kan fún mi ní Kútọ́nù.
Èmi àti sàlámà lè kún un.
Ẹ ní bàbá mi, wọ́n sọ̀rọ̀ kan fún mi ní Kútọ́nù, wọ́n ní Sunday màá ní bàbá mi, wọ́n ní eré táwọn ń sá ni pé Ọlọ́run fún wa ní alájà mútu lọ́dọ̀ yìí, ẹ̀ ń disturb wa.
Ẹ ìyá wa alájà, ìyá ìjẹ bá wa mú.
Bàbá mi bá ń jẹ́ Akíntóyè máa ń sọ̀rọ̀ kan fún mi nígbà tá a jọ wà ń Kútọ́nù. Bàbá ò ní kí làwọn tó ń wá nú ayé pẹ̀lú èjì àwọn, ohun táwọn wá ní orúkọ rere, káwọn lè rí àbọ̀ rere jẹ́ fún àwọn bàbá Awólọ́wọ̀ táwọn bá dọ̀hún pé tó Èmi mo gbìyànjú ara mi o, ṣùgbọ́n mo gba òmìnira ilẹ̀ Yorùbá fáwọn ọmọ mi kí n tó mọ bọ̀. Ẹ wo rúrònú bàbá yẹn, bẹ́ẹ̀ wá ṣe ń rò yẹn. Ọlọ́run ọba mi tó ní ọjọ́ èní yìí tó yóò wọlá ìṣẹ́jú bíi wákàtí tó kù tá a fi bọ́ sínú ọdún tuntun 2026. Ọlọ́run ọba tó ní ayé tọ́lọ́run bàbá ẹ̀yin tẹ́ eré kìtìkìtì pé kẹ́ ẹ lè gbá yẹn, Ọlọ́run ọba yóò gba ilẹ̀ orílẹ̀-èdè Yorùbá, yóò fi flag yóò fi lé e lọ́wọ́ báyìí. Ẹ̀ ní kú láti Ọlọ́run. Ìgbà tí ẹ bá dàgbà tẹ lo bí 160 tẹ, torí pé nígbà tá a bá gbà tán, ẹ̀mí yóò tún lò dáadáa. Ìgbà tẹ bá wà lò tán, tẹ dàgbà tán, láṣẹ Ọlọ́run, gbogbo orílẹ̀-èdè oríṣiríṣi ni wọ́n máa jọ́ orílẹ̀-èdè Yorùbá tí wọ́n sì ẹ̀yẹ tó yẹ lẹ́yìn. Bó ṣe máa rí nìyẹn. Ọmọ kankan ò ní kú ṣáájú yín láṣẹ Ọlọ́run. Ẹ dàgbà, ẹ dògbò, ẹ̀yin náà lẹ máa gbà fún wa. Ẹ wọ́n tún gbé flag yẹn wá fún mi báyìí mo ṣe ń wò yìí lórí program. Ọlọ́run ọba tó ní ayé tọ́lọ́run, flag tí mò ń wò yìí lórí program yìí, bàbá wa Bánjí Akíntóyè, ẹ̀yin lẹ́nà tẹ́ fẹ́ báyìí tí ọmọ fẹ́lẹ́lẹ́lẹ́ lọ́wọ́ yìí níjọ́ tọ́lọ́run bá pàṣẹ orílẹ̀-èdè yẹn láṣẹ Ọlọ́run. Bó ṣe máa rí nìyẹn o, lágbára Ọlọ́run. Ẹ̀mí yóò gùn bàbá, ẹ̀mí yóò gùn, ẹ dàgbà, ẹ dògbó, ẹ pẹ́ bọ́mọ pẹ́ ṣe pẹ́ láyé. Àgbó kéke ntọ́, àwọn bàbá mi náà sọ bẹ́ẹ̀, kì í sọ fọ ẹ má bínú o. Bàbá mi ò ní àgbó kéke ntọ́ gbó atọ́, àgbórákòrò ní tìgbín. Bàbá, ẹ pẹ́ bí mo pẹ́ ṣe pẹ́ láyé, ẹ pẹ́ bí mo pẹ́ ṣe pẹ́ láyé. Ẹ ní tẹ́ ẹ ní tí ẹ wo ohun tó jórí, ẹ wo oríṣiríṣi ẹ̀kẹ́ ebu, ẹ wo oríṣiríṣi ẹ̀gbin tó pé táwọn ọmọ yẹn gan bá gbọ́, wọn sì fẹ́ mọ lè gbìyànjú sí pé kí ni ìwọ bàbá yìí ń wá. Bàbá gba gbogbo ẹ̀ mọ́ra. Bàbá ò ní ẹ fi wọ́n lẹ̀, ọmọ mi náà ni wọ́n, àwọn ọmọ mi ni, ẹ fi wọ́n lẹ̀. Èèyàn mélòó ló lè gbèrú bàbá tiẹ̀ síta táwọn fi ṣerú ẹ̀sìn yẹn? Ẹ gbèrú ẹ̀sìn yẹn oríṣiríṣi. Ah, bàbá dẹ̀ fara gbà á. Ìyẹn ní irú wà bẹ́ẹ̀ ni mo jẹ́ kéèyàn mọ aṣíwájú rere. Ẹlòmíì tẹ bá máa bulé ìbùkún lásán, ó ti bọ́ta tí ó ti mọ fọ́tá tí ó ti mọ bí ṣe ń gbọ́ ọlọ́pàá náà mọ gbé sójà kọ́ mọ wẹ́ni yẹn kiri. Bàbá ò ní ẹ fi wọ́n lẹ̀, ọmọ mi ni wọ́n. Tẹ bá ní bàbá a máa àríjẹ lọ́ọ̀yà kan, ẹ fi wọ́n lẹ̀. Ẹ bá pè wọ́n lẹ́jọ́ náà, èmi náà máa wá bá, ẹ fi wọ́n lẹ̀. Ẹ bẹ́ẹ̀ ọba bú mi, ta lẹ́fẹ̀ẹ́ kan ó bú? Bàbá ò ní tí wọ́n bá bú mi kí wọ́n fi mí pawó, ta lẹ́fẹ̀ẹ́ kan bú? Bàbá, àgbà yín ò ní bàjẹ́ láéláé, àgbà yín ò dalẹ̀, àgbà yín ò dalẹ̀, àgbà yín ò dalẹ̀ o. Gbogbo àwọn ọmọ tẹ́ ẹ bí náà máa yẹn rí. Ẹ ń jẹun ọmọ lọ́wọ́lọ́wọ́ báyìí, ọmọ ń tọ́jú yín, àwọn ọmọ yín náà, ọmọ tọ́jú àwọn náà. Àlùbáríkà tó lọ́jọ́ yìí, ẹ ní parẹ́, ẹ ní kú fún wa, ẹ ní kú fún wa. Ẹ̀mí yóò gùn, ẹ̀mí yóò gùn bàbá, ẹ̀mí yóò gùn, ẹ̀mí yóò gùn o. Ẹ dàgbà ju tẹ́ ẹ rò lọ. Ẹ ilé mọ fọkàn sí pé tí n bá lo 100, irọ́, ẹ lo bíi 130. Ọlọ́nà ní Ọlọ́run ní nǹkan kan. Àlùbáríkà tó lọ́jọ́ yìí ni ẹ lo 130 tí ó pè báyìí. Àwọn ọmọ bẹ́ẹ̀ bí bàbá àbẹ́fẹ́ lo 40 sí ni àbẹ́ wà mọ́ lọ. Ilé máa sọ pé ẹ jẹ́ mọ́ lọ.
Àbẹ́fẹ́ fẹ́yàwó sí ní.
Àbí ká tó bẹ́ẹ̀ ni, àbí ká tó fún yín lọ́mọ kékeré kan ni kọ́mọ màsáàjì, ó sì máa rí nìyẹn láti ohun tí mo sọ yẹn kí ló wà dá yóò sẹ bẹ́ẹ̀. Ẹ ní kú báyìí bàbá, ẹ̀mí yóò gùn gan. Ẹ tọ́ gbogbo àwọn tí ń bínú tí wọ́n sọ pé ẹ bàbá àgbàlagbà, ẹ bòdìdí pòfẹ́sọ̀ tí ọmọ ti ń ṣe láṣẹ Ọlọ́run. Ńgbà níjọ́ tá a bá gba orílẹ̀-èdè yẹn tí ẹ̀ ń na fúláàgì yẹn báyìí, àbà bàbá, ìyá ara yín ò ní tán lọ́jọ́ náà títí tá yóò fi tán láṣẹ Ọlọ́run. Nǹkan kan ni Jésù ṣe torúkọ rẹ̀ fi orúkọ rẹ̀ Jésù lè tán tá yóò fi tán. Bó ṣe rí mu sọ yẹn, nǹkan kan lànàbì ṣe tó fi níyì tó kọ rẹ̀ òtẹ̀lẹ̀ parẹ́ mọ́ láéláé. Nǹkan kan lọ́rùn mẹ́la ṣe tí gbogbo àwọn bó tilẹ̀ kọ́ wọn sọ pé Ọlọ́run pa ní Adébọrẹ́, kò lè parẹ́ láyé tá yóò fi tán. Ìyẹn ò possible. Irú wa náà nísìn, ìṣẹ̀ṣe ni wá, wọ́n bí mi sínú ẹ̀ ni, wọ́n bí èmi sínú ẹ̀ ni. Ṣe ti understand? Wọ́n bí mi tí mo gbọ́n bẹ̀ tí ó yé mi tán. Bí wọ́n bá sọ pé ajẹbọ làwọn kan, ọmọ kà mí mọ tó rà jẹbọ lèmi náà, èmi jẹbọ dákú, mo ti jẹbọ láti kékeré ní dẹ̀ jẹbọ tí ń fi darúgbó ni, torí wọ́n bẹ̀ mí sínú ẹ̀ ní mi lè kó ń bẹ̀. Ọdẹ gbè mí. Bàbá mi ò ní mọ́jẹ́ nìkan kan tàn án. Ifá ni wọ́n ń dílé bàbá tiwa, Ṣàngó ni wọ́n ń gbé, ẹlẹ́bọ ni á mọ́jẹ́ yẹn tàn án, wọ́n bí a síbẹ̀ ni. So kékeré rúrú ẹbọ kékeré òun sì máa gba láì kú là. Bàbá, ẹ ní kú láéláé. Bẹ́ẹ̀ni, àṣẹ o. Ẹ ní kú láéláé. Tí máa ń ṣàdúrà fún yẹn pé kò ní kú láéláé, kú láéláé yẹn kò kí yọ pọ̀lọpọ̀. Ẹni tó bá ti fi orúkọ rere lẹ̀ kò ní kú láéláé.
Wàláì.
Wàláì, ẹni tó bá fi orúkọ rere tó bá kọ́lẹ̀ báyìí kò ní kú láyé. Ńjọ́ tó bá ti rántí nǹkan rere yẹn, wọ́n mọ̀ dárúkọ ẹni.
Bẹ́ẹ̀ni.
Àìdá kan rántí ẹ̀, kan rí fọ́tò rẹ̀, tàbí kan rá àwọn ọmọ rẹ̀, tàbí kan rá àwọn yẹn rẹ̀ tán rí fa, tàbí kẹ́nìkan dákọ̀ pé ilé bàbá Bánjí Akíntóyè ló ìran bàbá Bánjí Akíntóyè ni mí. Wọ́n tó bá àwọn bàbá dáadáa nìyẹn, bàbá yóò kú láéláé nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Ọlá ànábì nísìn yẹn bá sọ pé ànábì kú, kò kú, àfi tẹ́ ẹ bá dárúkọ ẹ̀ mọ́.
Ẹ̀ẹ́dẹ̀ lè mọ́ darúkọ ẹ̀. Jésù Kristi Olúwa wa, àdàkọ ẹ̀, àdàkọ ẹ̀ rẹ̀ nìyẹn. Ìyẹn fi hàn pé kò kú, ó sì wà nù àjíǹde nìyẹn. Ọ̀rúnmìlà bàbá àgbọ̀nmọ̀rẹ̀gùn ifá bàbá ro kókó dé. Ọ̀rúnmìlà ò kú, Ọ̀rúnmìlà ń bẹ láyé. Wọ́tọ̀ bá mọ̀ lọ́wọ́ mọ̀ bó ṣe rí nìyẹn. Bàbá ẹ̀ ní kú láéláé, ẹ̀ ní kú láéláé. Àlùbáríkà wọn tó lọ, gbogbo rere tẹ̀ ń ṣe yìí, gbogbo tẹ̀ ń ṣe yẹn fáwọn ọmọ ọlọ́mọ ni. For example, ọmọ Awólọ́wọ̀, ọmọ bàbá Awólọ́wọ̀ mélòó ló jáde pé òun fẹ́ ṣe governance? Bó tiẹ̀ jáde gan, ò ní dìbò fún. Ọmọ bàbá Awólọ́wọ̀ mélòó ló sọ pé òun fẹ́ ṣe president? Ẹ jẹ́ ká ṣọ̀kan. Bó jáde gan, ọmọ Abíọ́lá tó jáde, wọn ò dìbò fún. Ọmọ Abíọ́lá tó bọ́ta tó ló wọn ṣe governor, wọn ò dìbò fún. Bó ṣe rí nìyẹn. Gbórúkọ táwọn bàbá wọn ti filẹ̀ tí ìyẹn máa wà. Àwọn ẹni ẹlẹ́ni wọn fọkàn àwọn bàbá wọn jẹun. Àwọn kan náà ń dé fìlà bí Awólọ́wọ̀ dánga. Àwa lọ́mọ Awólọ́wọ̀ rọ́dẹ̀ ni. Àwa làwọn ọmọ Abíọ́lá tábíọ́lá ò rí wọn tí ò rí wọn rí. Tó ti yé ń sìn. Ṣùgbọ́n tí bàbá ó kọ rere tán ẹ bá filẹ̀ ayé ọmọ sọ ń pa yẹn, bàbá ó kọ yóò ní parẹ́ láéláé.
Àṣẹ o.
Àlùbáríkà àwọn tó lọ́jọ́, ó kọ yóò ní parẹ́ láéláé. Gbogbo nǹkan yòówù tẹ́ bá lè ṣe, èèyàn ò lè rìn kórí ọmọ mi.
Bẹ́ẹ̀ni.
Téèyàn bá wáyé tó ní òun ò ní dẹ́ṣẹ̀, ẹ̀rọ nípa èèrà tí ń lọ ta tẹ̀mọ́lẹ̀ ńkọ́?
Bẹ́ẹ̀ni.
Ṣètìlẹ́sàn sàn gbogbo ẹ̀ṣẹ̀ yòówù téèyàn wá lè ṣe nǹkan ọ̀rọ̀ téèyàn ò ní mọ̀, Ọlọ́run bá tó láyé tó lọ́run yóò wọlé, yóò wọlé dà gbogbo àwọn Yorùbá, yóò darí ẹ̀ṣẹ̀ yìí jì, yóò darí tèmi náà jì mí o. Ẹlẹ́ṣẹ̀ gbogbo wa, kọ́lọ́n darí ẹ̀ṣẹ̀ wa jì wá o. Bàbá, ẹ gbó débi pé ẹ darúgbó kùjẹ́ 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 báyìí ni.
Àmín.
Fúláàgì orí gbogbo gbà mo mọ̀ pé ní jojúmọ́ tí bàbá bá jí, ìrònú bí bàbá ó sì gba orílẹ̀-èdè Yorùbá lójú ayé rẹ̀ ni. Ìrònú yẹn dẹ̀ rí, Ọlọ́run wọlá ewu funfun tí ń bẹ lórí yẹn yóò mú wá sí ìmúṣẹ fún yín.
Àṣẹ o.
Láṣẹ Ọlọ́run, bó ṣe máa rí nìyẹn o, bó ṣe máa rí nìyẹn o. Ohun tí mo sọ lé nìyẹn, wàláhì àrọ̀ ọ̀rọ̀ mọ́.
Mo dúpẹ́.
Bí mo ṣe sọ yẹn, bàbá, àrọ̀ ọ̀rọ̀ mọ́.
Ọmọ mi, mo dúpẹ́.
Mo sọ bẹ́ẹ̀, ó sì rí bẹ́ẹ̀. Àlùbáríkà tó lọ ju èyí. Mo dúpẹ́ bàbá mi, ẹ̀mí yóò gùn, ẹ̀mí yóò gùn.
Mo dúpẹ́.
Ọlọ́run wọlá àlùtẹ̀ wà yẹn, Amẹ́ríkà yẹn, àwọn kan náà dìde lamẹ́ríkà tọ́lọ́run dẹ̀ gbà fún wọn. Èwo ní Amẹ́ríkà ló ń kọ́ńtró gbogbo àgbáyé lé ní báyìí. Bó ṣe rí nìyẹn, àwọn kan náà ní wọ́n kọ́kọ́ dìde tí wọ́n kọ́kọ́ start ẹ̀.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Èèyàn máa ń try nǹkan, bẹ́ẹ̀ bá jẹ lọ, bẹ́ẹ̀ bá dẹ̀ tún jẹ lọ, èèyàn tún túnra mú pé yes, a tún wá wò pé ambola ti ṣe mistake níbí báyìí ni, ẹgbẹ́ yìí ni, ẹ jẹ́ ká adjust, ká tún ṣe báyìí. Nínú gbìyànjú téèyàn máa ń gbìyànjú, téèyàn stop, Ọlọ́run ọ̀dẹ̀ sáámi sí ìgbìyànjú ọ̀dẹ̀ dòótọ́. Wọ́n mọ̀ pé gbìyànjú náà ṣe nísìn, Ọlọ́run sọ ọ́ dòótọ́ láṣẹ Ọlọ́run. Bó ṣe máa rí nìyẹn. So inú gbìyànjú èèyàn, téèyàn bá sinmi lórí nǹkan tí máa ń fẹ́, yóò bọ́ sí. Bó ṣe rí nìyẹn o. Ọlọ́run rínú mi, ọ̀rọ̀ kan mi, ó dẹ̀ rínú gbogbo wa, ọ̀rọ̀ kan kálukú. Ọlọ́run ọba ó fi ìwà èròǹgbà kálukú, Ọlọ́run fi dá lẹ́jọ́. Bó ṣe rí nìyẹn. Ẹ ṣé, mo dúpẹ́ bàbá mi, ẹ̀mí yóò gùn, mo dúpẹ́ o.
Ẹ ṣé gan ni bàbá wa Ìgbòho Òòṣà, owó bàbá dàmí àárín yín pẹ́ lágbára lọ́wọ́ àṣẹ̀dá. Ẹ ṣe ẹkú àtótónu bàbá wa.
Ẹ báyìí sì lọ o, olóyè Ìgbòho, torí ẹnìkan ti wọlé láti kí i.
Ok, ẹ mo fi àkókò yìí, ẹ bá wa kọ orin yẹn, wá rántí ẹni tó kọ ń sìn. Lẹ́lẹ́ ni ó máa fẹ́.
Ọlọ́run fi ọ̀run kẹ́ ẹni tó kọ orin yẹn.
Lẹ́lẹ́ ni
Ìyá dáadáa.
Ó máa fẹ́.
Lẹ́lẹ́ ni ó máa fẹ́ àsíá o Yorùbá Nation.
Ẹ máa kọ́ lọ, ẹ má ti dákẹ́ o. Ẹgbẹ́ ẹgbẹ́rin ẹgbẹ́rin lẹ́lẹ́ ni ó máa
Lẹ́lẹ́ máa fẹ́.
Lẹ́lẹ́ ni ó máa fẹ́.
Lẹ́lẹ́ Àsíá o
Máa fẹ́. Àsíá o
Yorùbá Nation.
Lẹ́lẹ́ ni ó máa fẹ́.
Lẹ́lẹ́ ni ó máa fẹ́.
Lẹ́lẹ́ ni ó máa fẹ́. Lẹ́lẹ́
Lẹ́lẹ́ ni ó máa fẹ́. Lẹ́lẹ́ ni ó máa fẹ́. Àsíá o.
Àsíá o Yorùbá Nation.
Yorùbá Lẹ́lẹ́ ni ó
Lẹ́lẹ́ ni ó máa fẹ́.
Màmá wa.
Fásakin, Janet Fásakin ló kọrin yẹn. Kọ́lọ́n fọ̀run kẹ́yà yẹn, ìyá dáadáa, ìyá alálùbáríkà. Kọ́lọ́n dá àwọn ọmọ wọn sí, kó jẹ́ káwọn ọmọ wọn nígbà tó orílẹ̀-èdè náà bá dó, káwọn jẹ́ káwọn ọmọ náà jẹ́ ń bẹ̀. Nígbà míì téèyàn bá ń ṣe nǹkan, ẹ mọ̀ wò pé kí ni wọ́n ń ṣe. Yẹ̀yẹ́ làwọn kan mọ́ ń fi wá ṣe o. Yẹ̀yẹ́ wá dẹ̀ máa da yẹ̀yẹ́.
Gbogbo ohun tá à ń sọ fún wọn gbà yẹn pé ẹ mọ̀jà wòran ohun tá à ń rí ẹ rí, ó ń ṣẹlẹ̀ ń ṣe àbí ó ṣẹlẹ̀? Ẹ wo iye ẹ̀mí táwọn agbésùnmọ̀mí yìí tán ti gbẹ̀mí wọn dànù. Kì í ṣe pé àwọn Fúlàní fẹ́ kí bàbá Tinubu ṣe president. Wàhálà tiwa gan kún nǹkan tó fi gbà fọlọ́run. Wàhálà Yorùbá ní sẹ́ kún nǹkan tó fi gbà fọlọ́run. Kọ́lọ́n bá dẹ́mi bàbá Tinubu, kọ́lọ́n dẹ́mi bàbá náà sí, kọ́lọ́n bá ba nǹkan wọn jẹ́, torí pé Yorùbá ni wọ́n. Àwọn Yorùbá ní ọmọ ẹni ò ní sì rí bẹ́ẹ̀ bẹ̀rẹ̀ káfílẹ̀ kẹ̀ sí di ọmọ ẹlòmíì.
Sídìí ọmọ ẹlòmíì.
Bí wọn bá ti rántí Sunday Igboho láti fún ní freedom lẹ́ni, kò sí nǹkan kan. Freedom mi, ọwọ́ Ọlọ́run ló wà. Àṣírí tí mo fẹ́ kí gbogbo wọn mọ̀ nìyẹn, ọwọ́ Ọlọ́run ló wà. So Ọlọ́run bá àwa lè torí pé wọn ò fi tí fún Igboho ní freedom kémi èmi ṣépè fọmọ Yorùbá kankan. Ọlọ́run dẹ̀ rínú mi. So Ọlọ́run bá tó láyé tó lọ́run yóò dẹ̀mí bàbá yẹn sí, yóò jẹ́ mi wọn gùn.
Àmín o, kò ní jẹ́ kí Fúlàní pa báyìí o.
Yorùbá ni wọ́n. Kò ní jẹ́ kí wọ́n fi ọ̀rọ̀ wọn sọ Yorùbá lẹ́nu.
Àmín.
Àmín.
Bó ṣe rí nìyẹn, òdodo ọ̀rọ̀ nìyẹn. Ẹ rí i pé tẹ bá lọ gbogbo wọn ṣe ń ṣèjọba Nàìjíríà, àwọn Fúlàní ó bàjẹ́, wọ́n gbé fún Yorùbá, Yorùbá ó tuntun ṣe, wọ́n tún gbà padà, wọ́n tún bàjẹ́. Bí wọ́n ṣe máa ń ṣe nìyẹn. Àwọn bàbá Awólọ́wọ̀ ṣe dáadáa. Ìgbà táwọn Fúlàní gbà, wọ́n bà gbogbo ẹ̀ jẹ́, wọ́n bàjẹ́ títí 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 tí wọ́n tó dọ́gbọ́n kẹ mọ́ bàbá àti Ọbásanjọ́ lọ́wọ́. Bàbá Ọbásanjọ́ tún san gbogbo gbèsè tí Nàìjíríà jẹ pátá, wọ́n tún jagbà, wọ́n tún jẹ̀mí ilẹ̀. Kí làwọn ń ṣe Nàìjíríà yẹn? Ẹ̀ ṣe jẹ́ àpín kálukọ́ ọmọ bá tiẹ̀ lọ. Nàìjíríà ò lè dá láyé àfi tí wọ́n bá pín. Dandandan náà ni ká pín. Ó ti ń lọ bí pínpín yẹn báyìí. Kí ló kù Nàìjíríà yẹn mọ́? Ẹ sọ fún mi.
Pínpín la ó pín, bàbá yìí náà ló mọ bá wa pín.
Kò sí nǹkan kan lu yẹn mọ́, kò sí nǹkan kan mọ́. Èèyàn ò lè rìn kó sọ pé mo free ẹ̀, mo ń lọ bì kan. Ìlú èbó gbogbo yín gbé yẹn, ẹ lè jáde kó nu lé láago kan orúkẹ lọ́nà lọ́bi tó wù yìí, kò sẹ́ni tí ó disturb yín.
Aago 3 òru pàápàá.
Ọlọ́run ọba tó láyé tọ́lọ́run, ọba tí mo ń fún yẹn lómìnira, yóò fún gbogbo wa lómìnira. Mo dúpẹ́. All right, ọ̀dọ̀la.
Ẹ má tí.
Gbàgede Ìmọ̀ TV, Gbàgede Ìmọ̀.